A ní láti pa ohun ìṣẹ̀ǹbáyé wa mọ́ - Tinubu. Ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu ti ṣèlérí pé àwọn ohun ìṣẹ̀ǹbáyé wa tí wọ́n bá wa dá padà láti oríṣiríṣiì ìlú lágbàáyé sí ìlú Benin gbọ́dọ̀ wà ní pípamọ́, kí á tọ́jú wọn dáadáa, kí wọ́n sì wà ní ààyè ọ̀wọ̀. Èyí yóò jẹ́ ọ̀nà kan tí a lè gbà láti pa ìtàn àwọn baba ńlá wa mọ́. Ó sọ̀rọ̀ yìí nígbà tó ń gbàlejò Ọba Benin Ọmọ Nọba Nnedu Ukwu Akpolokpolo Ewuare II àti àwọn olórí olóyè láti ìpínlẹ̀ Edo. Ààrẹ ṣèlérí pé ìjọba òun yóò ṣe àtìlẹ́yìn fún ìdílé oyè ọba ilẹ̀ Benin láti kọ́ ilé ìṣẹ̀ǹbáyé ńlá fáwọn ohun àjogúnbá wa yìí. Ààrẹ Tinubu kí ọba Benin àti àwọn olóyè rẹ̀ kú oríire látàrí bí wọ́n ṣe rí àwọn ohun ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Benin gbà padà láti ọ̀dọ̀ àwọn tó jí i lọ, àti pé òun yóò ràn wọ́n lọ́wọ́ láti pa ohun ìní yìí mọ́ kí àṣà àti ìtàn ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Benin lè wà ní ìpamọ́. Ọ̀rọ̀ yìí ló jẹ jáde láti inú àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì lórí ìbánisọ̀rọ̀ àti iṣẹ́ àkànṣe Délé Aláké fi léde, níbi tí Tinubu ti ń sọ pé àwọn ohun ìṣẹ̀ǹbáyé nílò kí á dáàbò bò wọ́n, inú wa dùn láti rí wọn gbà padà. Ọ̀rọ̀ nípa ìtàn tó ti lé lọ́gọ́rùn-ún ọdún ni, a sì gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ilé ìṣẹ̀ǹbáyé tí a ó kó wọn pamọ́ sí. Ààrẹ Tinubu tún sọ síwájú pé ìjọba àpapọ̀ ti ń ṣiṣẹ́ lórí bí àwọn ọ̀nà Edo yóò ṣe jẹ́ títúnṣe ní ìdáhùn sí ìbéèrè àwọn orí adé náà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Ọba Ewuare Kejì lu ààrẹ lọ́gọ ẹnu fún àwọn ìgbésẹ̀ akin tó kọ́kọ́ gbé láàrin ọ̀sẹ̀ kan tó gorí oyè. Orí adé náà ní a ti sọ tẹ́lẹ̀ pé ìjọba yín yóò ṣiṣẹ́ takuntakun, ẹ sì tún tètè bẹ̀rẹ̀ ju bí a ti lérò lọ. Kábíyèsí ní ìgbésẹ̀ tí ààrẹ ń gbé látìgbà tó ti gorí àlééfà láti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ti yí ìrètí gbogbo ọmọ Nàìjíríà padà, tí ó sì ti ń ti orílẹ̀-èdè yìí sí ọ̀nà ìtẹ̀síwájú àti àgbéga. Ọba Ewuare Kejì dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ pẹ̀lú bí wọ́n ṣe yàn án gẹ́gẹ́ bíi gíwá iléèwé gíga National Open University of Nigeria (NOUN). Bákan náà ló tún lo àkókò náà láti rọ ìjọba Tinubu pé kó ràn wọ́n lọ́wọ́ lórí bí àwọn ohun ìṣẹ̀ǹbáyé tí wọ́n dá padà kò ṣe ní í sọnù ní ààfin Benin. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.